Ọ̀dọ̀ DPO la wà tá a ti ń rojọ́ lọ, tí mo ti ń kà bòròbòrò bí àjẹ́. Ìyàwó mi náà ti kà bòròbòrò bí àjẹ́. Ìyá òun ni o, ìyá òun ni o, ẹkún ló ń sun. Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ ní yàrá DPO láriwo wá sọ níta, ẹ ti pa òun lọ́kọ o, àfìgbà tẹ́ ẹ pọ́kọ òun o. Kéré kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ gbùgbùgbùgbùgbùgbù. Nígbà tó máa dé ta, ìyàwó bọ̀dá Yakubu ló wà ń ta pẹ̀lú ọmọ mẹ́ta kùn làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Inú ọ̀rọ̀ táwa dẹ̀ ń sọ, DPO ti ní kán lọ kó àwọn ọmọ tó wà nílé, kán lọ kó wá. Wọ́n ti kó wá torí ọmọ tó gbé sẹ́yìn, ọmọ tó wà lẹ́yìn nìkan ló gbé sẹ́yìn. Ẹ̀gbọ́n ìyàwó mi ló ń kó àwọn ọmọ bọ̀. Bí yẹn náà ṣe kọ́ ọmọdé ló bá sọ pé èmi mo sọ fún yín màámi pé ibi tẹ́ ẹ bá ti Aisha dé, wípé ojú yín ló máa ṣe. Ṣé bí mo sọ fún yín? Àbí mi ò sọ fún yín? À, ọkùnrin mo mọ̀ tó máa ń níyàwó méjì. Mi ò tí ì rí obìnrin tó ti lọ́kọ méjì rí. Èmi rélé yìí o. Ọ̀rọ̀ ló ń sọ pẹ̀lú tara pé ẹ bá yá àbúrò òun jẹ́. Ṣé ìyálẹ̀ yìí ń ṣá? Bẹ́ẹ̀ fẹ́ tí òun náà pa náà nìyẹn. Tẹ̀sí tí gbóhùn lọ síbì kan nìyẹn. Babaláwo tó ń bá yín lájọṣepọ̀. Ẹni kó ó ní pé òun fẹ́ bí òun lájọṣepọ̀. Ẹni kan kò mí nì. Èèyàn máa ra ayé gbé fúnra ẹ̀ ni. Ah! Ha! Hey! Ẹ fẹ́ sọ́kọ mi di dìndìnrìn. Bẹ́ẹ̀ ṣe sọ dìndìnrìn gbẹ̀wù dání rí díwà ní di dìndìnrìn. Ọkọ tèmi náà di dìndìnrìn. Ọlọ́run má jẹ́ fẹ́ dìndìnrìn lọ́kọ. Ọlọ́run má jẹ́ ń ba ayé ọkọ mi jẹ́. Ọmọkùnrin ni mo bí jọ yìí. Màámi, màámi, tẹ́ ẹ bá tiẹ̀ bímọ ọkùnrin, ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin náà dẹ̀ bímọ ọkùnrin. Ẹ bímọ ọkùnrin, mo mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sáwọn ìyàwó bọ̀dá mi. Mo bẹ́ẹ̀ máa ní ẹ, bẹ́ẹ̀ ṣe máa ń ní wọ́n lára. Wípé ká má lo nǹkan fọ́mọ yín o, dájúdájú nǹkan tẹ́yin ń ṣe, ẹ fẹ́ kán ṣe fọ́mọ yín ni. Ìgbà tó ń sọ̀rọ̀ báyìí, DPO ní kó calm down, kó ní sùúrù pé bọ́rọ̀ yìí ṣe máa ní sùúrù ní ká máa wá. Ṣé wá rí àkọ́bí mi? Tẹ́ bá ti rí àwọn ọmọ tí ọmọbìnrin kó wá, ẹ má wá àkọ́bí mi mọ́. Ṣé ẹ rí Rọ̀fíà? Tẹ́ bá ti wá àwọn ọmọ yẹn, ẹ má wá Rọ̀fíà kiri mọ́. Ṣé wá rí tó gbé sẹ́yìn, tó pọ̀n sẹ́yìn? Ẹni tó wá gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ọmọ yìí, ẹ̀gbọ́n bọ̀dá Yakubu, tẹ́ bá ti rí pẹ̀lú ọmọ tó wà lẹ́yìn mi, bàbá sọ fún pé bí ni wọ́n, kẹ́ tó mọ̀ pé bí ni wọ́n. Kò wá sọ́mọ kẹ̀kẹ́ tó jẹ́ tèmi ń bẹ̀. A ṣe DNA o. Àmọ́ ojú báyìí ló mọ ohun tó yónú. Ìdodo báyìí dẹ̀ ní ìdajì ara. Àǹtí Ṣeun, ọmọbìnrin bá kò mọ ẹjọ́. Ó ní ìyá alágbájá, ó ní ẹ̀ṣẹ̀ wo ló ń ṣẹ̀? Ìyá yìí, ìyá ìyàwó mi ló fèsì o, ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ yín? Mo ti wá bá yín bí ẹ̀ẹ̀mẹta ọ̀tọ̀ọ̀tọ̀ wípé kí ẹ jọ̀ọ́, kí ẹ yọ̀ǹda ọkọ mi. Ìgbà tó ọkọ mi kọ́kọ́ mọ̀ yín, tó máa ń wá sọ́dọ̀ yín, tó wá ṣiṣẹ́ ládùúgbò yín, tẹ́ ẹ fi mọ́ra, kó tó pé ẹ̀yin náà gbéṣẹ́ fún un. Ṣé bí mo wá bá yín nígbà tí mo rí pé èmi náà máa bá yín sọ̀rọ̀, mo máa ń wá wá síbẹ̀ tí màá bá. Ta ní kí n wá, tẹ́ bá ṣe nǹkan ẹ máa pè mí. Nígbà mo ti wá rí pé ọkọ mi wá sọ lé yín dílé, tó tipátipá láfi lóṣù kan nínú nílé pẹ̀lú wa. Pé oṣù kan, lẹ́yìn oṣù, a máa ní òun lọ, mo lọ ibi iṣẹ́, kì í ṣe pé ó ní iṣẹ́ kan tó ń ṣe lọ́dọ̀ yín o. Ìgbà mí oṣù kan tó bá lọ́dọ̀ yín tó bá máa padà dé báyìí, ọ̀kadà tó bá gbé dé, òun lòún máa fún wọn lówó ọ̀kadà. Kí lẹ fẹ́ gbà? Kí ẹ fẹ́ roko, òun lẹ máa pè bẹ́ẹ̀. A ní à, ìyá, mummy Aisha sọ pé kí wọ́n bá òun roko. Ẹ, kì í ṣe pé bóyá kò ní ìyá, ẹ̀yin ló mú ní ìyá. Ìyá rẹ̀ ò tí ì mọ̀ pé ó ti kú nísìn. Tí wàá dà. Kí ló tẹ dá òun lóró ńlá tẹ pa òun lọ́kọ? Ah, òun ò pa ẹ́ lọ́kọ. Òun ò pa ẹ́ lọ́kọ. Òun ṣàánú ọkọ rẹ ni. Òun ṣàánú kíní kan ni. Ah, ẹ pa òun lọ́kọ o. Ẹ mọ ìgbà tẹ gbówó lẹ̀ lọ́wọ́ ọkọ òun bí ẹ̀ẹ̀mejì. Tẹ gbówó lẹ̀ lọ́wọ́ ọkọ òun, tẹ ní kó wá kọ́lé sẹ́gbẹ̀ẹ́ yín. Ilẹ̀ tèmi náà ni o. Ṣé ẹ mọ ìgbà tẹ gbówó lẹ̀? Ṣé ẹ kó mo pè lẹ́lẹ́kejì? Bí tó dẹ̀ da, gbogbo iṣẹ́ tí Yakubu ń ṣe, ẹ̀yin ló fi ń sìn. Ìyá kí ló ń ṣe fún yín? Ìyá ìyàwó wọn bẹ̀rẹ̀ sí ń sunkún. Ọlọ́pàá sọ pé kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe sí o, màmá. Ẹ máa fojú ba ilé ẹjọ́ o. Ẹ máa fojú ba ilé ẹjọ́. Tọ́rọ̀ bá le jù báyìí lọ, Àfi tó bá jẹ́ pé àwọn ò bá yín ṣẹjọ́ mọ́ lóku. Tó bá jẹ́ pé àwọn ò bá yín ṣẹjọ́ mọ́, ìjọba bá yín ṣẹjọ́. Ìyá bá ní, "Ah, ṣé ilé òun ló kú sí ni? Ilé òun kọ́ ló kú sí." Òun ọmọ, ìyá bá bẹ̀rẹ̀ sí í yọ rẹ̀. Ó bá gbé sórí ọmọ ẹ̀. Ó bá ní, ẹ bèrè, ìyá, ọwọ́ Rilwan àti Aisha lẹ ti bèrè. Bẹ́ẹ̀ wọn náà fún ní poison jẹ, bẹ́ẹ̀ wọn náà pa òun ọmọ. Òun ṣá mọ̀, wọ́n bá tún change ọ̀rọ̀. Bá ní, "Àà, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí? Mo sọ bó ṣe jẹ́ fún yín. Ọmọ yín náà ló pè mí pé ó wà lórí ọmọ." Wọ́n bá ní kí ìyá gbọ́mọ lẹ́yìn ẹ̀. Wọ́n bá fi sẹ́yìn gántà. Wọ́n bá ní, wọ́n ti gbókùú lọ sí mọ́ṣúárì o. Kọ́ lọ gba òkú mọ́ṣúárì, kọ́ lọ sin òkú wọn o. Pé kán pàdé kóòtù bá jọ Monday o. Wọ́n bá ní, ìyá bá ní, "A máa ká àwọn ọmọ ẹ lọ o. Àwọn òṣìṣẹ́ ní ọmọ." Mo ní, "Àwọn ọmọ wo? Èmi kọ́ mo lọmọ. Bóyá kẹ́ kó ọmọ fún àwọn ẹbí Yakubu o. Kọ́ wọ́n tètè máa bá yín kó ọmọ wọn lọlé o. Èmi ò tí ì bímọ o." Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, màmá, ẹ má jẹ́ rí yín lé mi o. Ẹ̀yin àti olórí burúkú ọmọ yín tẹ́ ẹ bí. Ẹ má jẹ́ rí yín lé mi tí mò ń gbé o. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àyà mi sì kì, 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 kì. Bẹ́ẹ̀ ni pé àyà mi fẹ́ jábọ́. Àǹtí Ṣeun, bí mo ṣe sọ̀rọ̀ ìtàn kò ń gbéṣẹ̀ méjì báyìí, òun nalẹ̀ straight ni. Hospital lòun ti lajú. Nígbà tó máa lajú, àbúrò ìyá òun lòún rí. Tó ní, "À, ibi ló tún padà wá lágbájá. Ṣé o fẹ́ pa wọ́n ni?" Ìyá ìyàwó mi bá wá sí hospital. Bá ní, "Àní mi fẹ́ rí ìyá ẹ mọ́ṣẹ́." Tó bá ní, "Rilwan ní sùúrù." Ìyá ìyàwó òun ni. "Rilwan ní sùúrù. Kí ló tó fẹ́ rí mi mọ́? Àwọn ọmọ ẹ náà ni mo bá ẹ kó wá." Bá ní, wọ́n ní gbogbo tó wà lọ́kàn àwọn pé ìparọ́ mọ́ àwọn nínú nìyẹn. Àbúrò ìyàwó wọn bá sọ pé, "Láéláyé, láéláyé, kò, òun kọ́ ló lọ ọmọ bóyá sọ yẹn. Kí ló tó change ohùn ẹ? Gbogbo ìpẹ́ pátápátá àwọn ọlọ́pàá ti sọ fún wa. Káàrẹ̀ wà òkè ká máa mú ẹ lọ sílé padà ni." Bá ní, "À, màámi ẹ wò ẹ fi mí lẹ̀. Ṣé ìgbà tó ọlọ́pàá mú ìyàwó mi, ṣé màá fi ìyàwó mi lẹ̀ ni?" Ọ̀rọ̀ bá tún change. Àǹtí Ṣeun, ìyá ìyàwó mi bá ní pé, "Màmá, ẹ fi tí ń ṣe tí yín o." Wọ́n ṣà lé wọn bọ́ síta. Nígbà tí ariwo pọ̀ lọ hospital. Ọjọ́ kejì mo délé. Àbúrò ìyá mi ti padà lọ. Bábúrò ìyá mi ṣe ń lọ lọ́nà accident ni wọ́n kú. Dèní, èmi àtàwọn ọmọ wọn, ọ̀tá gidi la jẹ́. Tí wọ́n sọ pé lórí ọ̀rọ̀ òun, ìyá àwọn kú lé lórí. Lórí ọ̀rọ̀ wàhálà yìí pé ìyá wọn kú, ìyá tòun náà kú lé lórí. Òun ò padà fi ojú òun gan ní ìyá òun bó ń ṣe kúrò ńbẹ̀. A bá tó kó sógun tí ìyàwó òun tó mú pamọ́ sí police station pé wọ́n máa lọ sí kóòtù ni. Àwọn family yìí kì í sọ pé àwọn ò ní gbà. Èmi, mo ṣà ń ká àwọn ọmọ kiri. Ìgbà tó yá, tí ìyá kó àwọn ọmọ sílẹ̀, mo lọ kó àwọn ọmọ sọ́dọ̀ ọmọbìnrin tí mo fún lóyún tó wà lọ́dọ̀, tó wà níbi tí mo rent ilé fún sí. Mo ṣà fi yẹn síbẹ̀. Oyún tó kọ́ ní fún mi yẹn, ó ti ṣẹ́. Ó wà níbẹ̀. Ó bá mi tọ́jú àwọn ọmọ, kò tí ì lóyún mi. Nígbà tó wá yá, lọ́jọ́ kan bí mo ṣe lọ síbẹ̀, ó wá ní kó ń jí mi lóru. Báyìí, wá ní kí ló ṣe tó le tó báyìí? Ó rí pé mo sunkún látojú oorun, mo sunkún já. Ló bá ní, "Ah! Kí leléyìí?" Tó bá ti dọ̀la, a máa dé kiri lọ́dọ̀ mummy òun. Àǹtí Ṣeun. Ìgbà tí ilé ẹjọ́ kejì mọ́, àwọn ọmọ yẹn, a wẹ̀ fún wọn, a tọ́jú wọn. Mo kó wọn lọ́dọ̀ ìyá ìyàwó mi pé mò ń bọ̀, fẹ́ sáré lọ ibì kan. Bá ṣe tọ̀nà ọkọ̀ kiri létí nìyẹn. Ìyàwó òun sì wà ní police station níbi tí wọ́n fi sí. Ìyá ìyàwó òun sáré káàkiri, òun náà sáré káàkiri. Àmọ́ ẹkún tó ń sun látojú oorun já yẹn, ìyàwó òun yẹn ó sọ pé ó nídìí. Ó dẹ̀ ti pé mumsy wọn, wọ́n ti ní pé ká máa bọ̀ wá sí Ìkirè.